Ṣé lóòótọ́ ni pé àtìgbà COVID náà ni Dangote ti ń fi tírélà kó àwọn Fúlàní wá sí ilẹ̀ Yorùbá, àti èyí tí àwọn èèyàn ń sọ tó ń jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé ó fi tírélà kó àwọn bíi 1,000 wọlé Yorùbá pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ tá a rí lórí fọ́nrán? Gbogbo ẹ̀ ní bàbá Tibetan sọ̀rọ̀ lé lórí o, ẹ̀yin èèyàn wa. Kí ló sọ nípa àwọn olóṣèlú tó kù ní ilẹ̀ Nàìjíríà, pàápàá ọ̀rọ̀ Gumi, ọ̀rọ̀ El-Rufai àti àwọn tó kù bíi tiwọn? Tẹ́ ẹ̀ bá gbàgbé pé lẹ́nujọ́ mélòó kan náà ni àwọn Saudi Arabia ni wọ́n dá Gumi padà, tí wọ́n ná deny ẹ̀ ní access ní Saudi Arabia. Báwo ló ṣe jẹ́? Kí ni wòlíì Tibetan sọ lórí ọ̀rọ̀ yìí? Ó lágbára ọ̀rọ̀ jáde sí àwọn ọba, àwọn ọba ilẹ̀ Yorùbá tó ń gbá bọ̀dẹ̀, tó fi jẹ́ wípé ẹ gbọ́ táwọn Fúlàní darandaran yìí wá ní àwọn ti sanwó fún kábíyèsí kan náà làwọn ṣe láǹfààní láti máa jẹ̀kọ. Kí ni wòlíì Tibetan sọ nípa àwọn ọba tó ń gbàbọ̀dé? Ẹ wo nǹkan bẹnu fọ́nrán yìí o, ọ̀rọ̀ rèé o. Wòlíì Tibetan tú aṣọ lójú eégún o, ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ lẹ́nu wọn.
All the Miyetti Allah and the people in the Fulani area, they gave up Tinubu a bill. Pay us and let us all the insurgency people go back to their country. Because we were brought by Buhari. El-Rufai knows about it. Then Gumi knows about it. Then even all the cabinet, all the people that work in the cabinet of Goodluck, of Buhari, they knew about all these things. When Buhari failed the first election, he brought some in. You remember Yusuf the other time?
Yes.
Those are the things they did. Then the second time. But even the third time, he said, if he fails again, it's going to be what? It's going to be war. There's going to be a jihad. How many son and daughter did Buhari has? Why he was trying to pronounce and announce a jihad? He will only pay for life. Then during the time of Goodluck Jonathan, it was then people start using human life for what? For politics. The Chibok girls, they were all kept in government house. They go there every night to take them to satisfy visitors. They were not in any forest.
Huh.
You remember what they said about Sambisa? What is Sambisa? Nothing. It's the uranium and everything they were taking there. Then come down to Zamfara. When the governor now is like one of the richest governor in the whole world. He said, oh, all the gold they are seeing in what in Zamfara is for Zamfara people. What about the oil they were tapping from Niger Delta? And Nigerians are using that. What about the offshore oil that they were taking in Ondo State, the petroleum? Then what are we doing again? Then for Buhari, giving virtually all the mineral resources of Ogun State to Dangote, without carrying the people of Ogun State along, because he has the free hand of the former governor of Amosun. They were just doing everything together. You know, they have started tapping bitumen, the Ogun State side of it, in the Iwopin area. Dangote has started that. Then how much is it paying the Ogun State people? Nothing. Virtually half of Ogun State land has been sold to the Fulani people. The half of Oyo land has been sold. All where they cited anything mineral. Then that's how an helicopter is distributing food, ammunition in all our forests. Is it the poor people that are now financing the insurgency? So why are you using AK-47 for 8 years to pilot what? For a cattle rearer using AK-50, AK-47 for 8 years. Now you said Tinubu should come in 2 years and then speed and overtake everything. It's not possible, my brother. Then you that is asking me a question, how many male child do you have? Then how many do you have you ever I mark that is going to join the military to help Nigeria out of the trouble? None. Immediately they finish now, you'll be sending your son America, Germany, Canada, everywhere. Then you tell them to come and carry you and leave the church and leave the church member to be here rotting. That's it. So automatically, Tinubu said he cannot pay those insurgents. He cannot pay the Boko Haram people.
Do you know the meaning of Boko Haram? Of recent, when they started Muslim fasting, there are some states and they didn't go to school. So Tinubu will go and force them to go to school. Do you remember quota system? Is quota system originated through the Tinubu regime? Huh? No.
Yes, sir.
Matawalle, do you know how many children came through his pipe? And when you look at all these things, so to come to your question, insurgency, God knows better when it will leave the land. But if it's to divide us, that will make it stop. Okay, of recent, they said since during the time of COVID, Dangote has been using his trailer, removing 1,000, 5,000, 3,000 people down to the South Forest. You remember the fight that they started where Dangote has his refinery? When the Fulani killed virtually all the villagers around the place. Nothing happened. Ask the governor of Lagos State. He was aware. We didn't say anything. Then now, of recent they said Dangote brought some people.
1,000 of them to come and cut grass.
Yes, they are too small. You know, they are too small. He should go and bring more. God knows how to take the package God has for Dangote. We see how God will do it. Dangote may not be alive for 2031. Go and calculate, go and mark it. Even the refinery will belong to the Yoruba people. Mark, bank it somewhere. Ó ní tó bá rí tálíkà àtolówó tó bá ń jà. Ó ní kó má dá sí o. Ó ní ọ̀gá àwọn méjèèjì tó lẹ́gbàá dání, ó wà lókè ọ̀run. Mi ò fẹ́ kéèyàn máa sọ kánà níbi tó yẹ ká ti sọ spiritual. Who is Dangote? Níbo ló ti ń ṣiṣẹ́? Báwo ló ṣe rówó tó wà lọ́wọ́ ẹ̀? Ọbásanjọ́ gbé fún Yar'Adua gbowó fún kábò, wọn gbowó fún gbowó fúnra wọn. Ṣé a máa ní ìdòwó lọ́rùn ṣá? Ṣé Abíọ́lá fi tiẹ̀ lẹ̀? Àríṣekọ́lá fi tiẹ̀ lẹ̀? Then Abacha fi tiẹ̀ lẹ̀? Then Zakari fi tiẹ̀ lẹ̀? Then Eze Digo, Eze Ego ó fi tiẹ̀ lẹ̀? Then the other man that was selling ammunition, they beg him not to leave from that came from Oputa, from Imo State. He was selling ammunition, Ezerebe. He said no, he cannot do any other thing. That's the business of his father. He cannot do any other thing. They are the one bringing ammunition through Eket, through rivers and everything. You remember Ogboru? You know what Ogboru did in Nigeria? So, my brother, let us wait and see. Ó ní ilẹ̀ ń ṣú, ilẹ̀ ń mọ́, ọlọ́jà ń kájọ́, ẹ̀dá ò ṣe kíni kò fi yìí sí. Ẹ jẹ́ ká máa wò bó ṣe máa rí.
Bàbá, wọn ti gbé ọba kan láìpẹ́ yìí.
Yes, wọ́n láti gbé ọba, wọ́n dẹ̀ sì máa tún gbé jòyè. Tó bá gbọ́ ọba tán, wọ́n tún gbé jòyè because àwọn yìí ló mọ àlùdé àti àpádà. Àwọn ọba wo ni fáyàn dá tiẹ̀ mọ̀? Ok, eléyìí tí wọn ò gbé, eléyìí tó ṣẹlẹ̀ ní eré àìtorí ńkọ́? Ṣé wọ́n gbé yẹn àbí yẹn ló gbéra ẹ̀ jáde? Then ta ló yàn wọ́n lọ́ba? Ṣé bí Aláàfin tó lọ tẹ́lẹ̀ ìṣe motor park boy? Aláàfin tó kú tó lọ yẹn, motor park ló ti jágbèrò. Ẹ wọ àwọn people wọn bá gíláàdì mátà nínú nǹkan tá ń ṣe. Ṣé bí Ìgbòho ti ń pariwo pé àwọn ọba wọ̀nyí ti wọ́n lẹ́bọ lẹ́rù, wọ́n ti gbowó lọ́wọ́ àwọn Fúlàní, wọ́n ti gbowó. Ok, nígbà tó ti gbowó lọ́wọ́ Fúlàní, tẹ́ tó bá dì sọ́ọ̀fù Fúlàní, ṣé Fúlàní ò ní gbé ẹ? Ṣé ẹni tí ó ní ẹ tó bá ti jẹ dòdò kò bí dandan kó tún lè sọ dòdò náà o. Àwọn Fúlàní èèyàn náà ní wọ́n, Haúsá náà èèyàn ní wá, èèyàn náà ní gbogbo wa. Nígbà tí mi ò bá ẹ̀sùn ní club house, tí mi ò bá ẹ̀sùn tó yẹ, ìyàwó mi dé láti ibi tó dé, ó ní, "Daddy, àwárí yín ni o, wọ́n mọ yìí ti yín ni, ẹ máa káàbọ̀." Jọ ìyàwó mi bá mi bá wọn sọ̀rọ̀ níbi náà ti ń bọ́ ọmọ bọ̀, ọmọ tó ṣojú bí ẹtu yìí, ṣe bó ṣàròjú mi, ojú mi ò jẹ́ tẹ́tù, ká tó ṣe wá fèsì kẹjà, ká lọ ṣe DNA. Kò sí jà, àlè jà, a máa fún wọn lóúnjẹ mọ́jú kan jẹun. Àwọn kan ló wà ń di wọn, àwọn kan ló wà ń di ọ̀rọ̀ yẹn lẹ́ka wá jà ní gidigidi bẹ́ẹ̀. Tó bá wá yọ̀gò tó ń ṣe kínní, ìyàwó tó ṣẹ̀dé tó fọ́ rí ẹ̀ tó sùn lé mọ́ mi lórí. Dẹ̀ àwọn wọn ṣe ṣàgbàdé tí mo pẹ́ yìí kọ́lẹ̀ lórí ẹ̀ bá má ṣàgídí. Mi ò ní ṣàgídí. Kí ló fẹ́ ṣe tó fẹ́ fi táyé lọ́rùn? So automatically, ṣé o rántí Ó ṣe màwé ọ̀fun Ondo tó kú tí Buhari fi jẹ lórí àwọn ará Ondo, Adékòlú ẹ̀jẹ̀ or something like that. Mo ti bí lọ bá lóńdó, wọn ló wà ní Redeem. Kí ló lọ ṣe ní Redeem? Wọn ló lọ gbàdúrà torí case tó ní. Olúwa ní kí lọ sọ fún pé kò ní padà, case yẹn ó máa win ní ẹ̀, ṣùgbọ́n kò ní sí láyé, torí kò yẹ kó gbórí adé lọ sínú Redeem. Kò sí nǹkan tó holy ní Redeem tó lọ. Ibi tó sá lọ yẹn, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ó dẹ̀ rántí kan tó sọ, Isaiah 59, Isaiah 55:10, ó ní ọwọ́ Olúwa ò kúrú láti gbà ní, bẹ́ẹ̀ ni ojú ẹ̀ ò. So àwọn tó ti ṣe wọ́n tó ṣètò fún wọn náà ló rán sáré káàkiri. Báwo ló ṣe fẹ́ gbowó èèyàn? Ókè, look at Gulak tí wọ́n pa sí airport Imo State. Then wọ́n da ẹni tí ò wọlé náà gbé síbẹ̀ ṣe the present governor tó ṣe second term lọ́wọ́ yìí kò wọlé. So àwọn iná ló lọ lo Fúlàní method láti gbé Hope Uzodinma wọlé. Then ó dẹ̀ níye tó ilẹ̀ tó ń fẹ́ gbà, dẹ̀ níye owó tó ń fẹ́ gbà, níye tó ń fẹ́ gbà. So pàtí gómìnà yẹn débẹ̀ tó lọ́wọ́ nípa kíní ìdẹ̀ ti di wàhálà sí mi lọ́rùn o, wọ́n wá kún ìrìn ẹsẹ̀ Gulak l'airport. So ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀ ń pa àwọn yẹn. Dá nígbà tí wọ́n ja ìjà tán ní Àsàbà, tí Mọ́rítàlá sọ pé òun bá fọ́kọ̀bọ̀ ní CBN Àsàbà, CBN, ṣé èyí láti bẹ̀rẹ̀? Mọ́rítàlá said he met 4 kọ́bọ̀ in the whole bank. Ó loot everything. Then at the end of the day, 1976, Olúwa ní ṣé o ti sáré ẹ̀ tán? Èmi rèé o, tí rọ́bà sálọ lógún ọdún, èmi rèé lẹ́ni. Lọ́sàn-án kankan ló ń fẹ́ lọ kírun. Nígbà tó ṣì kà ìtàn ló fẹ́ lọ kírun. Wo boy tó ń kidnap yẹn ń sìn, tó ń mú l'airport ní Friday l'Abuja, ó ló ń fẹ́ lọ sí Mecca. One of the top kidnapper in Abuja, he was arrested because wọ́n ti orúkọ ẹ̀ ti wà káàkiri. Kí ló fẹ́ lọ ṣe ní Mecca? Kí ló fẹ́ lọ fi ṣe ní Mecca?
Bóyá fẹ́ lọ.
Eléyìí tẹ́ ń pariwo òun sí kílẹ̀ ní ká sọ fún àwọn Evans. Ṣé bóyá kí wọ́n ti pa Evans tipẹ́tipẹ́? Wọ́n fún àwọn governor lówó, fún wọn lówó ń sìn. Gbogbo àwọn governor wọn ò sáyìn ní wọn. Kí la tún fẹ́ pè yẹn? The judgment has even take its course. Then wo Adédoyin, ó yẹ káwọn Adédoyin ti kú tipẹ́, ká ti gbàgbé wọn, kó ti jẹ́ landmark. Bọ́n ṣe pa Níní, bọ́n ṣe pa Oyènúsì, bọ́n ṣe pa Òṣùbọ̀, bọ́n ṣe pa Ìyámu. Then nígbà tí governor Ogun State, Akala, Ọ̀yọ́ State, nígbà tó Adéwùsì, tí Akala ń fi ìbọn tó lọ fi ṣe kí tó lọ fi rent fáwọn olè tó fẹ́ táṣìírí Adéwùsì, ṣe bá Adéwùsì ṣépè fún pé bó kú ọ̀la tó máa ní ìsinmi, ó máa ṣẹ́kù ni ọ̀nà ni. Then Ọbásanjọ́ náà gbà tó lọ bàbá Ṣódípọ̀ tó tàǹbà pẹ̀lú Ṣódípọ̀, the only black person tó rule the whole island. Ìyẹn dẹ̀ ṣí fìlà ẹ̀, ó yọ ìwo jáde, ó ṣépè fọbásanjọ́ pé kọ́básanjọ́ tó tẹ́rí gba aṣọ, ó láti wọnú ẹ̀wọ̀n, ó dẹ̀ ṣe wọn. So àwọn kan wọ̀nyẹn ṣì wà ńlẹ̀. Má worry, má kánjú. Ìlú yìí general pẹ̀lú àwọn tó ń ṣe insurgents. Yorùbá ń gbẹ̀yàn pamọ́ àti rí náà lákùrẹ́. Ẹni tí àná èdè láti lóyìnbó tí ọkọ ọmọ ẹ lọ gbé pamọ́, Fúlàní náà ló máa sọ ọ́. Àti rí ní Agége, chief imam kan lágége, ọmọ ẹ lọ gbé pamọ́, Haruna, ó gbé bàbá ẹ pamọ́. Fóònù náà fi trace ẹ o, that 4 years ago. Ara kidnapping náà la ṣe sọ. You know what I'm saying? So automatically, tó bá wo Genesis, tó bá wo 4 Samuel 30, kidnapping wà bẹ́ẹ̀. Ó ní nígbà tí wọ́n wọlé Dáfídì tó kó gbogbo nǹkan tó ní pátápátá, olóṣùkún títí ó fẹ́ kú dànù. Ó ní, "Olúwa, ṣé kí n lé wọn àbí kí n ṣe báyìí, kí n ṣe báyìí?" Ó ní lé wọn, kó gbẹ̀rù ẹ padà. Then when you look at the book of Genesis, Genesis 14, Genesis 15, from verse 21 down in 14, wọ́n padà wá bá Abraham. Wọ́n ní àwọn darandaran, àwọn ọ̀daràn wọ̀nyí ti wá o. Wọ́n ti kó gbogbo ẹrù ẹ̀ Lot lọ o. Ó ló tú àwọn jàǹdùkú tóun ti train kan lọ mú wọn wá. So that's it. So automatically, lẹ́yìn after Goodluck Jonathan, Goodluck Jonathan, unity, love ti tán ní ìlú yìí.
Ibi tí ò bá ti sí love, nǹkan tá a máa bá bẹ̀ náà láàárín yìí náà. Ẹni tó jáde, ká máa wò, ká máa wọ aago tó máa fi wọlé. So that is it. There is no love in this country again.
No love in the country.
Ọmọlúwàbí ti kú, àdẹ̀rẹ́ ni lọ gbókù ẹ̀ mortuary.
Ha. Ọmọlúwàbí ti kú.
Ẹ sà, ikú òjijì ló tiẹ̀ kú. Party oní party ló ń lọ.
Ẹ.
Ọmọlúwàbí ti kú tipẹ́. Then when you look at it in First Corinthians 13:13, he said, 13 verse 13, only the last three things to create: faith, hope, and love. Only the biggest one is what? Is love. Then First Timothy 3, ó tún ṣàlàyé fún ọ ní perilous time will come. Are we joking with it? Kí náà sọ ní bẹ́ẹ̀ tí ò ní ṣe? Ọ̀rọ̀ wo náà sọ ń bẹ̀ tí ò ní ṣe? Nǹkan tó lè yà wá lẹ́nu, ọmọ tó bímọ ṣáájú ìyá ẹ̀, bírú àǹtí tó wà bí ń sìn kó lọ́mọ ọmọ mọ̀ ń kírun lọ́rùn. Nǹkan tá àti ìrírí nìyẹn. Torí bí olùṣọ́ ṣe gbé question yìí, ó bẹ́ni pé èní láyé fẹ́ parẹ́. Wọ́n gbọ́ bàálù, wọ́n gbọ́ jòyè àdájọ́ tó ní gbẹ́mẹ̀kú. Ó ní when beggars died, there is no comment saying. It's only the heaven that bleeded for the death of a princess. Then when you look at what happened in the book of Things Fall Apart, only the boy called you father, bear no hand in his death. And when he came, even I was running towards Okonkwo. He said, "I will follow the climb, what my people say." Then he maceted the boy down. Then at the end of the day, that brought the downfall of Okonkwo Adi. You remember what he said? He said he's one of the greatest man, he's one of the greatest man in Umuofia. You have drove him now to go and hang himself. Now he's going to be buried like a dog. Tani wọ́n sọ̀rọ̀ nípa Okonkwo? Then why would Okonkwo? Wọ́n ní Okonkwo was Okonkwo Adi received his first also title at the age of 18. And he go down bad. Many senators will still go down bad. Many House of Assembly members will still go down. All the senators are there making love, kissing in their offices. They don't have any job. Look at what the Senate president was saying during the time of riot. He said, "We are eating." And look at what he's saying.
They are protesting.
And look at all the atrocity Akpabio has committed in this country. Look at all the atrocity Wike has committed in this country. Look at all the atrocity they have correct committed. And they are still going in tomorrow to be president. When are we going to get a good person? Look at Dino Melaye. He want to put on a wig now to be a lawyer. After you see, and when you look at Genesis 50 verse 16, and we round up that. So, sir, it's very, very, very sad and painful. Ibi tí ìfẹ́ bá ti kú, rúdurùdu la máa ń bá ń bẹ̀.
Òun náà lẹ ti gbọ́ yìí o, ẹ̀yin èèyàn wa. Kí lè ròyìn lórí tí bàbá yìí sọ kalẹ̀, pàápàá lórí gbogbo àwọn tó ń da ilẹ̀ Yorùbá láàmú, àwọn tí wọ́n lo ọlá wọn, tí wọ́n lo agbára wọn, tí wọ́n fi ń da ilẹ̀ Yorùbá láàmú? Kí ni ṣíṣe? Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu wòlíì Tíbẹ̀tán látàrí gbogbo èyí tó ń ṣẹlẹ̀ tó dàbí ẹni pé kò fẹ́ sí àlàáfíà tó tó mọ́ ní ilẹ̀ Yorùbá. Báwo ló ṣe máa jẹ́, ẹ̀yin èèyàn wa? Ẹ̀yin náà dá sí o. Kí lè ròyìn lórí gbogbo àwọn ọ̀rọ̀ tí bàbá Tíbẹ̀tán sọ kalẹ̀ yẹ? Drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching. À ń lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, pé WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.